Ìwọ náà wò.
Ẹ jọ, kí ni?
Wò wo bó ṣe rí gbóǹkan bí ewúrẹ́. Wo bó ṣe rí. Ìwọ náà wò wo bẹ́nu ẹ ṣe rí bí ìjàgbọ́n ewu jù. Ǹgbà tó rí àwọn èèyàn ń download, wo bí tó rí ẹ download dé, 75% péré ni. Ẹ ò ń lo voice àwọn èèyàn fún content. A lot of you are not Muslim, you are not Christian, you guys are evil. Gbogbo àwọn so many things tó máa ń ṣẹlẹ̀ lórí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat, àwọn ọ̀rọ̀ tó ti gba omijé lójú àwọn èèyàn ni, ọ̀rọ̀ tó ti pa ọ̀pọ̀lọpọ̀, ọ̀rọ̀ tó ti sọ ẹlòmíì dálábọ̀ ara. Tí gbogbo àgbáyé bá jọ mí, blogging ò ní tà. Gbogbo àwọn tó ti wá parọ́ mọ́ mi bí ẹgbẹ́ àwọn tó máa ń sọ, "Ah, Lizzy ò sọ̀rọ̀ àwọn rí o, Lizzy ò bá wọn jà," àbí Lọlá Fádùrì, olórí burúkú Lọlá Fádùrì àti Rónkẹ́ Òṣòdì Òkè, àwọn awáyé má ṣe rere méjèèjì tó wá láti ń jẹ tàbí jẹrin. Ẹni pé ńgbà tán parọ́ mọ́ mi tán, wọ́n ní Lizzy ò ṣàwọn rí o, Lizzy ò sọ̀rọ̀ àìdá sáwọn rí o. Even up to this moment, Lizzy ò bá mi jà rí, Lizzy ò ṣèkà fún mi rí, Lizzy ò ṣe nǹkan kan rí. Àmọ́ Lizzy tí ò bá yín jà rí, tí ò sọ̀rọ̀ yín lẹ́yìn, báwo ni Lizzy yẹn ló ṣe máa wá parọ́? Ẹ máa ń rò pé ọ̀dẹ̀ làwa tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ fún. Adẹ̀ ti gbọ́n àti smart. Èyí tó lóun fẹ́ fún wa ní part three, Dayo Badmus, when are you giving us part three? Fún wa jẹ́, wá fún wa jẹ́, máa bọ̀. Tèmi ni wípé freedom before speech, ó guarantee èpè àti ègún àti ọ̀fọ̀ lórí ọmọ ẹ̀yàwó ẹ̀ pẹ̀lú àdàbí. Èmi ò ń parọ́ mọ̀yàn, àdàbí lèmi máa ń pè ìyẹn náà guarantee. Ẹgbọ́n tí Dayo Badmus sọ, ó ní Lizzy Anjorin, ó ní we get close, ó ní as a journalist tóun jẹ́, ó ní we get close to celebrities to get informations and story of other celebrities from them. Ó ní but Lizzy Anjorin never do that. Ó ní and if she discover you write story about other celebrities, ó ní Lizzy Anjorin will never make friends with you. Ọjọ́ tẹ́sábọ̀dù ti ń sọ pé ó gbé story ọmọ afẹ́ Ìyábọ̀ Òjó wá, ǹjẹ́ a rí ẹ̀rí kankan? Even gbogbo àwọn ẹ̀rí tẹ̀sẹ̀ ń gbọ́ lẹ́nu mi, ǹjẹ́ gbọ́ lẹ́nu anybody rí? Ó wà lọ́kàn mi, ó wà lórí mi. Gbogbo bí Gistlover ṣe gba document ilé ọ̀dọ̀ mi tí tẹ bá mọ nǹkan tí Gistlover ń ṣe, ẹ mọ ikú tó pa Mohbad. Mi tí wàá ṣe show, mo padà bọ̀ wá ṣe show. Mo kàn wá fún ẹ ní wọ́n nìní Àmírà. Tí n bá máa fi padà ṣe show mi, tí fọ́tò tí n bá sì rí content mi lórí page ẹ̀, máa rún ẹ beyond repair. Ìwọ tó sọ pé she is not the only one that use your sound, ìgbà tèmi náà bá gbá wọn ọmọ tiẹ̀ wá, mo lérò pé ó máa sọ yọ̀ pé ṣọpẹ́ yẹn olórí burúkú kan wà tẹ́ ti forí gbẹ èpè tọmọtọmọ yín, ẹ má lọ ń tọrún àwọn àmìrà yìí wá. Orí pé ìgbà tí kí lorúkọ ẹ̀, orí pé ìgbà tí kí lorúkọ lady yìí tó ń ta jewelry yẹn, ìgbà tó gbèpè, mo ní àrí ò balẹ̀ kò ló wá bí jókòó sí i. Tẹ́ ẹ báyìí tí gbèpè, táṣìírí yín ò báyìí tí tù, ó gba àwọn àṣírí tẹ irú eléyìí sìn bá bẹ̀rẹ̀ sí ní gbàṣírí àwọn òbí ẹ̀ wá ń sìn, mo bẹ̀rẹ̀ sí ní gbàṣírí ìyẹ́ wá, òun náà máa sunkún bí òbò kírun. Báwo lèèyàn ṣe máa jókòó tí ó bá ti pọ́ lórí burúkú ni yín? Imagine irú Zazu yẹn, kí Zazu ní issue lórí social media, kí n wá jókòó kí n máa lọ dá sọ̀rọ̀ Zazu. No be juju be that. Mo ní no be juju be. Orí Lizzy Anjorin, orí pé she's facing multiple bullies lórí cyberspace, so ó rò pé tó bá wá fún mi, màá wá fi wà tọmọ ẹ lẹ̀.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí tí à ń pe orúkọ rẹ̀ ní Lizzy Anjorin, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú arábìnrin tí à ń pè ní Amira. Ẹ ó mọ̀ wípé arábìnrin tí à ń pè ní Amira yìí, nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́rìn pẹ̀lú Lizzy, ó lọ lo voice Lizzy lórí content rẹ̀ kan. Níbẹ̀ ni Lizzy ó ti gbé ìwà rẹ̀ yọ ó, tí ó sọ̀rọ̀ gidi sí arábìnrin náà wípé kó lọ yọ fídíò ọ̀hún kúrò ní orí péjì rẹ̀. Arábìnrin tí a ń pè ní Lizzy yìí, ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú Amira báyìí, ó ti continue láti máa bá arábìnrin náà fà á. Ẹ jẹ́ ká wo nǹkan tí Lizzy tún sọ nínú fídíò yìí. Ẹ gbìyànjú kí ẹ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ títí dé ìparí.
Màá wá fi wà tàwọn òbí ẹ lẹ̀. Ó ń tanra ẹ̀. Amira, mo fún ẹ 2 hours. Tán bá bí pọ̀ rí ìyá láyà ẹ̀, èmi challenge ẹ. Ìwà tó lórí burúkú abirùn tán ti lo kádà rẹ̀ tó pe lọ́kọ yẹn.
Màá gbé ẹ débẹ̀. One show, two shows ti tó kó máa bá yẹn yínú ayé. Bọ̀ǹkan tí mo mọ̀ ní pé o ò ní gbàgbé mi tó máa fi kú. O ò ní gbàgbé mi. Ìyábọ̀ Òjó ti dá wàhálà sílẹ̀. Ìyábọ̀ Òjó ń fòkù ọmọ ọlọ́mọ gba donation. Irú case bàbá Mohbad kò kàn ẹ́. Ńgbà tó ń ṣe ọdún èpè fáwọn ọmọ ẹ̀ àmìrà, àwọn ọmọ ẹ̀ tó máa ya wèrè lójú ẹ̀mí ẹ̀, ṣé o gbèjà Lizzy? Ṣé o dá sí? So ta ni ìpọ́rí máa pọ̀pọ̀ ìyálákù ìyá ẹ̀ tó fi rò pé ó máa lo content mi? If Oluwa delete your this thing, I will block you. Which one is Mama leave them? Are you mad or something? It's you that will tell me where my content will go. Do I look like a fool to you, or I look like a jobless non-entity idiot like this girl? My content is for my business. You all need to respect it. If you don't respect my content, màá gbé ẹ trabayé. O lè ṣe for 2-3 years kí n má mọjọ́ tí n bá gbẹ mú. You pay for it dearly. You pay for it dearly. O lè lo content mi for gbogbo àwọn tó máa ń taṣọ, tó ń ṣe gbá, tó ń ṣàwo yẹn. O mọ̀ pé lórí cyberspace yìí, o mọ̀ pé tó bá lọ ṣèkà, wọ́n máa wù ẹ́. Ó dàbí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó. Ńgbà tẹ́sábọ̀dù ń ṣe ọdún èpè fáwọn ọmọ Ìyábọ̀ Òjó láì ṣe ọmọ Lizzy, Ìyábọ̀ Òjó was there laughing when Esabod and Gistlover were saying oyún rọ́bà ní Lizzy Anjorin gbé. Ìyábọ̀ Òjó was there commenting. Ńgbà títí Ìyábọ̀ Òjó dé, ṣé kò gba wọ̀tọ̀wọ̀tọ̀ ẹ̀? Kò dẹ̀ ní bọ́m̀bẹ̀. Àlọ́ rámirámi là ń rí ẹnìkan rábọ̀ ẹ̀. Ìyábọ̀ Òjó tún ní jára ayé mọ́. If you know how it work on this social media, you will learn how to mind your business. You will learn how to mind your business. Sórí tó bá wá fún mi, mo lè máa wò ẹ́ kí n máa study ẹ. Ó dàbí olórí burúkú tán títí láyọ̀ tó pe rẹ̀ níyọ̀ ọgbà ìyá wáyé má ṣe rere yẹn. Ó ní kán lọ yìnbọn pasàló allegedly, torí kò ti sẹ́ni tó dá sọ́rọ̀ ẹ̀. Ó believe pé òun ti lè sọ̀rọ̀ sí anybody. Now ó wá sọ fún wa pé nǹkan tí Fọlá ṣe yẹn, nǹkan tí Fọlá ṣe yẹn, ó dáa. Ìyẹn Fọlá tó sáyẹn ọdún èpè fáwọn ọmọ títí. Imagine èèyàn téèyàn ò ṣẹ̀, mi ò mọ̀ ẹ́ rí, torí pé fẹ́ fi mí gba bára, torí Fọlá àti Ìyábọ̀ Òjó, torí Ìyábọ̀ Òjó fẹ́ gbalé lórí mi. Ṣé ẹ wà ń bẹ̀ ńgbà tí Gistlover ń gba document ilé ọ̀dọ̀ mi? Ẹ wà ń bẹ̀ ńgbà tí Gistlover gbé pàràrà wá tó wá fi dọ́gbọ́n gba àdírẹ́sì ilé ọ̀dọ̀ mi? Ṣé ẹ wà ń bẹ̀ ńgbà tí Ìyábọ̀ Òjó wá rent ilé sínú estate mi lórí pọ́n fẹ́ bully ọ̀tá mi to death láti gba property mi? Were you there? Tí n bá ń sọ wípé àtẹn tó ń gbèjà Ìyábọ̀ Òjó, àtẹn tí Ìyábọ̀ Òjó ń gbèjà, ó mọ túmọ̀ ẹ̀. Ègún ló ń ṣe ẹ̀, èpè ló ń jà ẹ́ ló fi kó bàtẹ́ sábíà. Tó bá mọ̀ túmọ̀ ẹ̀, wá sá. Téèyàn bá ti ń sọ̀rọ̀, tó bá sọ pé àdàbí àdàbí, téèyàn bá ti sọ, tẹ́ni ẹ bá sọ pé àdàbí àdàbí, tẹ́ni ẹ bá ti wá ń sọ wípé àtẹni tó ń gbèjà lágbájá, àtẹni tí lágbájá ń gbèjà, àdàbí, tẹ́ni ẹ bá gbòòtọ́ wa, ẹni tó dẹ̀ ń gbèjà ò jáde wípé àdàbí tí ń bá parọ́ is enough to run. Wọ́n torí pé ègún ń jà yín àti èpè ó ń jà yín. Mo fún ẹ ní 2 hours, mo fún ẹ ní 2 hours. Wo, wàá sùn, ó ní jára ayé mọ́ tó máa fi jáde láyé tọmọtọmọ ẹ̀. Mo hate yín, ó mọ mo hate yín tó ni. Ẹ̀yin tẹ́ máa ń fi ìpọ́njú àti ẹkún ọmọ làkejì ṣe content. Àwọn ọmọ ẹ, owó tó ń gbà lórí monetization, àwọn ọmọ tó fi ń tọ́, àtọkọ ẹ tó ń jẹ́ ń bẹ̀, àtiwọ́n náà tó ń jẹ́ ń bẹ̀, ẹ wá máa gbélé ayé ká máa wò yín. Ẹ wá máa gbélé ayé. If e easy, ẹ wá máa gbélé ayé ká máa wò yín. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ní bá yín tọwọ́ borí burúkú bọ̀. Tó bá wá fún mi, màá fún yẹ ẹ̀jẹ̀. Ó di yé. Ẹ lè rí mi kí ní tán ṣe lọ́dọ̀ àwọn Aláàjì Oríyọmí yẹn. Ẹ lè rí mi kí fi ṣe content láyé. Ẹ lè rí kí ni tèmi, because ọmọlúàbí ni mí, àwọn òbí rere ló bí mi. Ẹ tán fáàní ẹ fún mi, ẹ bá mi tan AC, gbogbo àwọn AC nínú room tàwa. Ọmọlúàbí, màmá mi jẹ́ kí n mọ̀, màmá mi jẹ́ kí n mọ̀ consequence, màmá mi jẹ́ kí n mọ̀ consequence pé tí àwọn èèyàn bá wà ní vulnerable moment, you don't do this, you don't do that. Gbogbo nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún mi, ṣé kò máa padà sórí Ìyábọ̀ Òjó nílọ́pọ̀lọpọ̀? Àmírà, tí n bá gbá ẹ mú, tí n bá gbá yẹ ẹ mú, àwọn family yẹ ẹ, wọ́n á sun ẹ̀jẹ̀ òbò kírun. Orí táwọn orí tó lórí burúkú yẹ ẹ bọ́ síta tó ń sunkún, ìyẹn Kádíjà Òsénì tí ìyẹn ti mọ sáré gbogbo ọmọ tó ta rẹ̀ jáde. Orí pé jẹ́jẹ́ mi ni mo jókòó tó lórí burúkú Kádíjà jáde. Ẹ ẹ orí pé ìgbà ta ni pé ó yá àdàbí, orí pé ìgbà tó ń ṣe kọ̀dí múná, ìgbà tó ń dín kàrà, orí pé mò ń rẹ́rìn ni. Orí nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó, sórí àkàrà táwọn dín pẹ̀lú orúkọ àǹjọ̀nú tán náà pè, ó ti yé ẹ.
Pẹ̀lú àdàbí òun lórí tó bounce lórí Ìyábọ̀ Òjó yẹn. Sis, you shall reap the fruit of your amen. Orí bí mo yẹ ń ṣiṣẹ́, èmi ń ṣiṣẹ́, mi ò sùn. Olórí burúkú títí ẹ, ó gbé content mi ò lò. Wọ́n wá ń pe gbogbo ọmọ tó jáde lára ẹ ní wèrè lọ́ndà comment section ẹ. Ó dẹ̀ ń wò ó. Àbí fúnpọ̀ tiẹ̀ lọ lo voice mi. Ó mọ̀ pé ó mọ̀ọ́mọ̀ subject mi sí bully ni. Mo máa subject àwọn ọmọ ẹ sí bully in return. Ó ò lè subject àwọn ọmọ mi sí bully lọ́ndà comment section ẹ kí n má subject àwọn ọmọ títí ẹ náà sí bully. You ought to know me, that is how I roll. Mo máa ti sọ fún ẹ kí o tó wá fún mi. Ẹ kọ̀ yọ lórí burúkú ẹ̀dá táyé ẹ̀kọ́ ti bàjẹ́ ní ẹ̀kọ́ ya wáyé má ṣe ẹ̀kọ́ ya létí lápá ni. Ẹ ìyá orí ẹ̀yin lẹ́ ń ṣe kọ̀dí múná, ẹ̀yin lẹ́ lọ dín kàrà. Ìyábọ̀ Òjó ń sìn, ó ti kú. Ìyábọ̀ Òjó ti kú sáyé. Àrí Ìyábọ̀ Òjó mọ́. Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe kọ̀dí orí pé mò ń fi ń rẹ́rìn. Inú nǹkan tẹ́ ẹ gbé síta, inú nǹkan tí Lizzy Anjorin gbé síta, èwo ló ṣiṣẹ́? Èwo ló ṣiṣẹ́? Ṣe bẹ́ẹ̀ yín jókòó ẹlẹgbẹ́ kuránù wá, ẹni gbogbo ègúnnú kuránù kó máa jẹ́ tiyín àtàwọn ọmọ yín. Inú Lizzy, inú àkàrà tẹ́ ẹ dín, inú Lizzy Anjorin, inú àdàbí tó dá padà fún yín, èwo ló ṣiṣẹ́? Gbogbo yín dà lẹ́nìí. Ìyábọ̀ Òjó has committed. Ṣe mọ̀ pé orúkọ tí Ìyábọ̀ Òjó pe bàbá Mohbad nínú WhatsApp yẹn, mi tí get over it, mi tí get over it. How Ìyábọ̀ Òjó treated bàbá Mohbad, I have not, mi tí get over it, mi tí get over it. For the fact pé èmi nìkan ni mo mọ ohun tí Ìyábọ̀ Òjó ṣe fún mi, mo dẹ̀ mọ ohun tí mò ń sọ. Ṣé bí mi kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí mo máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ṣé mi kì í ṣe show? Mi kì í sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo máa ń jókòó mi jẹ́jẹ́ jẹ́jẹ́, mi ń ṣe show. For the fact that I now become a speaker, ebe mi mo mọ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe. Ṣé bá àná lẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Gistlover, àbí ìjẹta lẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ pé Gistlover gba àdírẹ́sì ilé mi? Ó lé mi kọ́ ni mo ra lé, mo lé mi ni mo ra lé. Onírọ́ ni kí n jẹ́ kóun rí document, and I sent her all the documents. Gistlover àti Ìyábọ̀ Òjó realize wípé àwọn ò lè rí inú ilé ọ̀dọ̀ mi wọ̀, àwọn ò lè rí estate mi wọ̀. Mo ti lọ sí, ẹ mọ̀ pé mo sọ fún yín lọ́jọ́ tí mo jáde, mo ní pé ah, pé ẹ jẹ́ kí n lọ wo date tí Gistlover send the gift anonymous, pé mo fẹ́ wò ó ṣégbà tí mo ti lọ sí Mecca àbígbà tí mo ti dé láti Mecca. Ṣe rántí wọn tó wáyé pé kí n tó lọ Mecca, á jẹ́ pé nǹkan kan wà nínú gift tó send yẹn. Tẹ bá dẹ̀ wo gift tó send yẹn náà, ṣe àwọn pé tí n bá fẹ́ lọ sí Mecca, ó ṣeé ṣe kí n wò pé mo fẹ́ mú ẹ ní ìkírun dání, of which a mọ̀ pé Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀, orí wọn máa ń gbóná nínú bedroom. Mo mọ nǹkan tí mò ń sọ, mo surely mọ nǹkan tí mò ń sọ. Now Gistlover wá send anonymous. It was after tí mo 20, ẹ rántí pé àtìgbà tí Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ ogun yìí àti Gistlover, ó ní fídíò kan tí Ìyábọ̀ Òjó lọ ṣe lọ́dọ̀ Dorcas pẹ̀lú lady tí mo feature nínú fíìmù mi, owó náírà ẹ̀ kò fo Tinubu, lady tó rán mú yẹn ní 2018. Ẹ rí pé mo gba oyè ní January, around May ni mo ra mansion. Ẹ rí pé lẹ́yìn tí mo ra mansion, mo lọ sí Mecca. Ẹ rí pé mo dé láti Mecca yẹn ni wọ́n ní mo ṣépè fọmọ kókó. Ẹ rí pé ìgbà táwọn Esabod ń treat case yẹn, ẹ rí pé Ìyábọ̀ Òjó ló appear lọ́dọ̀ Esabod. Dorcas dẹ̀ ti ń ṣe show lọ. Ẹ má gbàgbé pé àti 2018 ni Dorcas ti ń ṣe show fún mi, tó ti ń ṣe fáwọn ọmọ mi, tó ti ń ṣe fún mọ́mì mi. Àmọ́ ní 2019, nítorí pé Ìyábọ̀ Òjó desperate àti mú ọ̀tá mi wálẹ̀ nítorí document ilé mi tí mo ti send sí wọn lọ́dà Gistlover. Ẹ má gbàgbé pé lẹ́yìn ìgbà tí mo gbélé jáde ni mo lọ Mẹ́kà o. Ṣé ẹ gbàgbé? Lẹ́yìn tí mo dé láti Mẹ́kà ni ọ̀rọ̀ ó ṣépè fọmọ ẹ, ó ṣe gbá, ó ṣàwo ẹ, ó bímọ sílẹ̀. Ẹ rántí gbogbo cases yẹn náà. May 16 tí Gistlover send Quran as a gift tó ní from anonymous. Ẹ má gbàgbé pé lady tó wá fún mi ní gift yẹn, lady yẹn ló ṣe pàràrà mọ́tò fún ẹnu ìṣó Tẹnu òṣò ń yí nínú gọ́tà. Ṣẹ́ǹdé ṣẹ́ǹdé now. Laughter tí Gistlover send anonymous gift yẹn, tó send Quran àti tesba yẹn, ṣe mọ̀ pé lẹ́yìn yẹn n'Ìyábọ̀ Òjó kó wá sínú estate wa? Ìdí ni wípé tí wọn ò bá wá ṣe pàrárá fún mi, wọn ò lè mọ ilé mi gangan gan. Even tó bá mọ estate mi, ṣẹ́rí àtìgbà tí document ilé ọ̀dọ̀ mi tó ti wà lọ́wọ́ Gistlover. Oh God, máa ṣe show yìí, mo ń padà bọ̀. Mo ń padà bọ̀. Amira is just doing her thing. Aminu Adenike, do you pray they do such for your children? If Amira is doing her thing, has Amira supported our family in any form? A family you did not help during crisis, I don't think you should use anything about them.